Níbo ìyẹn ará mi, ohun mo tó mú wá sí etí gbọ̀nyìn níwájúwájú bẹ́ẹ̀ ẹ̀ nípa ọ̀rọ̀ yìí lọ nílẹ̀ náà ni ò nípa ọ̀rọ̀ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi. Ṣé rí ìyẹn ọmọ Nàìjíríà? Ṣé rí ó ní fọ́nrán kan mo mú wá sí etí gbọ̀nyìn bẹ́ẹ̀. Ìbéèrè mo kàn sí kọ́kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín olólùfẹ́ Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi ni pé ǹjọ́ ìyẹn ọmọ Nàìjíríà, kí ó dé tó jẹ́ pé orílẹ̀-èdè ìyẹn olóore bí ká mójú olóore gúngi là máa ṣe lórílẹ̀-èdè, bí ká sáà mójú olóore gúngi ní là máa wù ní wà ní lórílẹ̀-èdè, tàbí kí mi yí ká fìyà jẹ kán sáà fìyà jẹ ní apá wọn bá ti ká lórílẹ̀-èdè ńlọ kọ́mọ lórílẹ̀-èdè, kí ó fà á gangan? Ìwọ ṣe rí fọ́nrán mo mú wá sétí gbọ̀nyìn lénìí, fọ́nrán méjì ni, fọ́nrán Alhaji Oríyọmí Hamzat àti àwọn Madrid mo mú wá. Ìwọ ǹjẹ́ mi kọ́kọ́ mú fọ́nrán Alhaji Oríyọmí Hamzat wọlé kéyìn náà wo bí fọ́nrán ọ̀hún ṣe lọ. Ń gbọ́ ìgbà mo rí fọ́nrán Madrid wọn ó ká mi lára ni. Ṣé rí inú rẹ̀ ni a ti gbọ́ wọn ó ń fìyà jẹ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ṣé mo rí lásìkò tá a wà ìlú rọgbọ, gbogbo rẹ̀ rọrùn ìmọ̀jà tanra rẹ̀ àfi tá a bá kàn tanra rẹ̀ lókù. Olúkálùkù kan tiraka ni. Kódà ẹni gbowó ribiribi gan ń fowó òun rà, ń fowó òun rà lọ́jà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìyẹn gbowó ribiribi bẹ́ẹ̀ bí wàá ṣe náà gan lórí oúnjẹ gan, ìwọ gan wàá tún a explain táyà ni. Ṣé wá rí wọn ń fa gbogbo wọn ṣẹlẹ̀ tẹ́mú ìyà jẹ gbogbo rẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Gbogbo ẹ̀ náà ni à gbọ́ nínú fọ́nrán Madrid mo tó mú wa. Wo ǹjẹ́ mi kọ́kọ́ gbé fọ́nrán Alhaji Oríyọmí, Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, ǹjẹ́ mi kọ́kọ́ gbé wọlé náà? And then kí mi tó gbé wọlé, ìmọ̀ mọ̀ gbàgbé Alhaji Oríyọmí Hamzat kí a fàdúrà ràn án lọ́wọ́. Kí a fàdúrà ràn Alhaji Oríyọmí Hamzat lọ́wọ́ kí Ọlọ́run kó má jẹ́ kí gbogbo ẹ̀ kó já sáyọ̀. And then fàfàní yẹn tètè subscribe sórí ètò. Ó ní kinní kan bí aago bẹ́ẹ̀ tán eléyìnbó pè ní notification bell. Ìgbọ́wọ́lé kinní aago òun. Kí n gbọ́wọ́lé kí n wọ́n notification bell yín sílẹ̀. Ó mọ̀ láta yín lólobó lóòrèkóòrè tàbá tó ti mú fọ́nrán wá sórí ètò. Ìwọ ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé, ń share fọ́nrán, ń share rẹ̀, bẹ́ẹ̀ ṣe wo fọ́nrán kí a comment sábẹ́ fọ́nrán. N tó bá tó wà ní máìdì ẹ̀yin náà tẹ́ lè sọ. Ṣé lọ́rọ̀ orílẹ̀-èdè àfikọ́ yìí ká wá solution sí ọ̀rọ̀ tá a bá dákẹ́ lórílẹ̀-èdè, tara rí a máa bá a dákẹ́. Ìwọ ǹjẹ́ mi kọ́kọ́ mú fọ́nrán Alhaji Oríyọmí Hamzat àti Queen Naomi, ǹjẹ́ mi kọ́kọ́ mú wọlé náà? Ó yá, ìwọ fọ́nrán bẹ́ẹ̀ olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà.
Wọ́n jọba yín. Oríyọmí is individual bí èmi àti yín. Oríyọmí is just trying to put smile. He said anytime anybody comes to him and say, "Oh, I want to do something for the children," wọ́n làwọn ń gba owó to do the advert. The moment táwọn téèyàn bá ti wá bá wọn sí pé, "À, mo fẹ́, mo ní plan báyìí, mo fẹ́ ṣe báyìí fáwọn ọmọdé, mo fẹ́ ṣe báyìí fáwọn ọmọdé," wọ́n náà máa join straight ni. "Okay, you know what do you need me to do? Okay, I will do advert or I will do the," even that hall yẹn, he said he paid with his own money. Ṣe fọ ẹ gbọ́, wọ́n ní owó ara àwọn, wọ́n níbi tí wọ́n ti lọ gbà tẹ́lẹ̀ wọ́n ló kéré. Now, another thing tí mo tún fẹ́ pàkíyèsí yín sí ni pé tíbi tó tóbi tí Mr. Oríyọmí lọ san owó ẹ̀, hall tó tóbi gbàgàdàgbàgàdà that Mr. Oríyọmí went and paid for, tí irú accident yẹn bá sì lè ṣẹlẹ̀ ńbẹ̀ tí over 30 ń pa ẹ́, ẹ wá imagine kó jẹ́ pé Mr. Oríyọmí ò move ẹ̀ kúrò níbi kékeré ní die minutes náà, ẹ̀sẹ̀ sáré move ẹ̀ níbi tí the charity, àwọn organizers tó sanwó fún ní Mr. Oríyọmí ní eléyìí kéré o, kò lè gba 5,000 people, ẹ máa bọ̀ ń bí. Now I sat down and I thought that what if this thing happened in that smaller place? What if it's worse than this? I know pé ẹ̀mí lọ lélẹ́yìí náà, ẹ má ṣì mí gbọ́, eléyìí náà ṣì bad, but ẹ lè imagine kó wá lọ ṣe níbi tó jẹ́ kékeré, Kó jẹ́ pé bóyá àwọn tó pa wọ́n lọ ń wọ 100, it would have been worse. Ó mo ṣe ní let's be careful, let's listen. Ẹ jẹ́ ká listen to understand. He's a media person. Ó ń ká mi lára because àwọn tó yẹ ká máa kanra mọ́, àwọn tó yẹ ká hammer on, we are not doing it. We are not doing it. In as much as, yes, you want to call out the organizers, yes, you can call them out, but I think as you are calling out the government, like 90%, kóhun yín lọ sókè, you can deal with the organizer maybe 10%. Because if you are saying pé poverty, because èmi àti yín, everybody watching me, everybody agreed from the video that I made, everybody tó wà ńbẹ̀ náà agree pé poverty. Everybody knows, oh, they are saying, oh, it's poverty, is hunger, it's poverty, is hunger. So if it's poverty and hunger, you can't put that on the organizers. You can't put that on Oriyomi. Who do you put that on? You put that on the government. Yes.
Yànmádì tí mèé sọ náà nìyí o, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà nítorí bí ń ṣe ṣe ó yá ìyẹn agbọ́n ẹ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
To the peace deal in at least three meetings across various bandit camps in Tsohuwar Gayan of Chikun Local Government Area, Rima Forest, and Maidaro in Giwa Local Government Area, as well as Kamfanin Doka along the Funtua Birnin Gwari Road. Some of the bandit leaders include Samaila Suleiman, known as Boka, who has been terrorizing areas of Keke, Danhonu and many communities in Millennium City, Chikun and other communities in Kajuru Local Government Area. He was also the mastermind of abductions in Kwara State and the May 2024 abductions of students of Confluence of Science and Technology, Osara in Kogi State.
Duk wani mai gona ya zo.
People who left their houses and families should come back and continue with their normal life.
Gyara gidan shi ya zauna.
Kù tí Madrid tí mèé sọ bẹ́ẹ̀ ṣe rí orílẹ̀-èdè ìyà ẹ̀ṣẹ̀ rí á pọ̀ lórílẹ̀-èdè orílẹ̀-èdè mo ti rí orílẹ̀-èdè ń mo ti mọ̀ yìí yan nǹkan á dẹ̀ tún tàjẹ̀ sílẹ̀, wọ́n á dẹ̀ tún àsanwó rẹ̀ hàn. Mérò bí ń mèé sọ ó yé yín dáadáa, ìyẹn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìyẹn ọmọ Nàìjíríà. Ṣe rí yan nǹkan èèṣẹ́ jẹ pẹ́pẹ́yẹ mèé sọ èèṣẹ́ jẹ adìyẹ o, wọ́n á dẹ̀ àtàjẹ̀ nìyàn sílẹ̀, wọ́n á dẹ̀ tán àlọ́ fowó bẹ̀ wọ́n. Yan nǹkan jìnnìyàn gbé lórílẹ̀‐èdè, wọ́n kidnap, wọ́n gbowó, wọ́n ṣe gbogbo rẹ̀ ìwó.
Sadiq Yellow is another bandit leader operating around Katari and Gadan Malam Mamman on Kaduna-Abuja Highway, while Musa is another kingpin operating around Jere, Maro and Sabon Gayan on the Kaduna-Abuja Highway.
Ìbọn tó jẹ́ pé èsì everybody ló láǹfààní láti agbé lọ́wọ́ ìwó ìbọn ọ̀hún, ó tún wà lọ́wọ́ àwọn mandate tá a sọ débi pé ṣé wá rí ṣé mọ̀ pé ọ̀tọ̀ ni kéèyàn kàn mú sakabùlà lọ́wọ́. Ṣé rí ìbọn wà lọ́wọ́ àwọn people ìmọ̀jẹ̀mẹ̀tàn yẹn ó kọjá sakabùlà. Ìbọn wà lọ́wọ́ rẹ̀ gan, èsì lọ́wọ́ ọlọ́pàá, èsì lọ́wọ́ àwọn tẹ́ dáàbò bá aráàlú. Ìmọ̀jẹ̀mẹ̀tàn yẹn ìbọn tó wà lọ́wọ́ àwọn mandate, èsì lọ́wọ́ àwọn tẹ́ dáàbò bá aráàlú. Àfi kọ́lọ́run Elédùmarè kọ́kọ́ gbà wá lórí orílẹ̀-èdè wọn. People dánwò àwọn mandate àṣọ wọn dánwò wọn mọ̀ lágbára mọ̀ ni. Àmọ́yé èèyàn, àmọ́yé àwọn ọmọ ènìyàn tó ti kidnap.
Ina ma jama'a fata.
I am happy with this reconciliation because it will benefit the masses.
Ina sako.
We are seeking for your forgiveness so that we can understand one another and forge ahead.
Da yawa.
The notorious bandit leader Saleh Horo, who operates alongside Boka, as well as Yellow Jambros, who operates along Kaduna Birnin Gwari Highway, equally pledged to embrace the peace deal. Others are Haruna Dukununu and Kabiru, operating around Sabon Birni and Maidaro villages in Giwa Local Government areas.
Ko da ba mu faɗa ba, Allah ya sani kuma.
God knows that we are happy and ready for this peace deal.
Niyya mun zauna.
Trust TV interviewed many of the bandits who expressed weariness With the criminal activities and expressed their commitment to bring violence to an end.
Amma yanzu kan mun tabbatar.
We are now convinced that this government is for the people and we will support the peace deal.
Allah. To muna
Idan abu ya ci gaba kuma da
We don't want our children to be bandits like us, but to go to school. A government negotiator who wished to remain anonymous assured the bandit of government's commitment to peace in the region. He urged them to stop attacking villages and release all kidnapped individuals in their custody. He promised that those who accept the peace deal would be empowered with skills to help them transition to a more peaceful and productive livelihood. Recent statistics from the National Bureau of Statistics, NBS, revealed that between May 2023 and April 2024, over 614,937 Nigerians were killed and 2,235,954 kidnapped across the country. It also revealed that 2.2 trillion naira was paid as ransom. The
Ọmọ tó ń yà fi trillion, ọmọ tó yà fi bàn people mọ́ ni o. Ayé hàn jà fún ẹ̀tọ́ rẹ̀ hàn. Ìgbẹ́ wọn á kidnap èèyàn, ìgbẹ́ ni wọ́n á kidnap èèyàn, wọ́n á gbowó lọ́wọ́ family hàn ẹni wọ́n bá kidnap, ìmíràn wọ́n á pa wọ́n. Ìwọ ọmọ tó lọ́ọ́ fowó bẹ̀ wọ́n mọ́ ni o. Èè ṣe mílíọ̀n, èè ṣe náírà o, èè ṣe mílíọ̀n o, trillion náà fi yà á fi bẹ̀ wọ́n. Kódà nígbà tó pè hàn, ṣe náà tó gbébọn lọ́wọ́ gàgàgàgà bí iye. Èè ṣe bọn tí wọ́n mú pòkété ní lóko o. Èè ṣe bọn tí wọ́n mú pa ẹran o. Ìbọn tó jẹ́ pé, ìbọn tó jẹ́ yìí ń lè ba lọ, èè ṣe bọn lásán. Yèsí lé pé bọn kú wọn. Ah, ṣe rí ìyà jẹ lórílẹ̀‐èdè, àfọ́fà ara rẹ̀ náà wà níbẹ̀. Ẹ gbọ́. Irú trillion yà gbé fún àwọn bandit. Bàbá, wọ́n bá má fi trillion àmẹ́sọ̀, wọ́n bá má fi ṣe nǹkan sórílẹ̀‐èdè. Ń gbọ́, wọ́n yí yan àgbáyé ẹ̀, bóúnjẹ bá tán nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. Ìyà máa dẹ, ìyà máa, ó máa reduce lọ́rùn rẹ̀ à, lórílẹ̀‐èdè rẹ̀ à. Ń gbọ́, gbogbo ẹ̀ á má dẹrùn. Àwọn ọ̀daràn náà lọ kó owó òlé lọ́wọ́. Ìwọ, ìmájẹ̀mẹ́gbà yín lákòókò. Ó kàn wá jẹ́ pé ibi àánú orílẹ̀-èdè ṣe mí dé. Ń gbọ́, kọ́lọ́run Elédùmarè kó ṣàánú àá tó jẹ́ pé ìyà tètè sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ à. Ṣé rí bọ́mọ tálákà bá gbádìyẹ bẹ́ẹ̀? Ń gbọ́, mo sọ dáadáa. Bọ́mọ tálákà bá gbádìyẹ, èè ṣe ènìyàn, èè ṣe ewúrẹ́ ló pa o. Èè ṣe màlúù ló pa o. Èè ṣe ènìyàn ló pa. Bọ́mọ tálákà bá gbádìyẹ, á là á mẹ́wọ̀n. Ẹ̀wọ̀n láti á lọ ṣeré rẹ̀. Bọ́mọ mẹ̀kúnnù bá gbé adìyẹ lásán, ń gbọ́, ẹ̀hàn láti yà á ṣe ayé rẹ̀. Tí ẹ bá gbàgbé fọ́nrán mo ṣe nígbà ní, fọ́nrán ọ̀dọ́mọkùnrin kan lọ́ṣun State tí orúkọ rẹ̀ jẹ́ Olówóòkéré Ṣẹ́gun. Ṣé mo yá adìẹ ní náyé ọmọkùnrin yìí gbé? Ayé ó gbádìyẹ pẹ̀lú ẹyin adìyẹ. Ó mọ̀ ní má là Ṣẹ́gun Olówóòkéré mọ́yàn sí. Èè ṣe bẹ́ẹ̀ ni mo lọ. Mo kàn tó fi yé ní ṣàkàwé létí yẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti yẹn ọmọ Nàìjíríà. Níbẹ̀ náà kan tí kidnap, á gbowó lọ́wọ́ òbí ọmọ òun. Ẹni bá ló á pa á. Níbẹ̀ náà ìbọn tí ó yẹ ká rí lọ́wọ́ ènìyàn náà people, àwọn bandit á gbé lọ́wọ́ gangan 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 gangan. Wọ́n tún wá fi ìbọn, wọ́n tún wá fi bò mọ́. Wọ́n yìí wọ́n jà fún ẹ̀tọ́ rẹ̀ hàn. Èwo ìbọn gan kódà wọ́n tún wá fi bò síná tó gbé lọ́wọ́ bẹ́ẹ̀ nígbà tó lọ, tán tó lọ visit wọn. Àwọn tí mi tó wá sọ, àwọn tẹ́ kidnap tẹ́ ṣe gbogbo rẹ̀, tẹ́ dàlúrú, tẹ́ ṣe kìíní tán pera rẹ̀ bandit. Wọ́n mọ̀ tó yà gbowó fún wọn trillion.
Report also indicated that the Northwest had the highest cases of kidnapping with 1,420,307 abducted, followed by the North Central with 317,000.
Tí Ìjẹ̀ṣà bá yè sí o, ah, Elédùmarè, kíní ọ̀rọ̀ ọ̀hún ti lágbára. Mo kí gbogbo èèyàn olólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà káàkiri gbogbo àgbáyé níbikíbi tí èyí ti ń wò mí. Mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kọ́mọdé, mo kágbàlagbà. Lágbára Ọlọ́run Elédùmarè, ojú tí ń fi ń wò mí bí yìí, ojú náà mi á fọ́, etí tí ń fi gbọ́ mi, etí náà mi á di. Oréré bí yìí létí yẹn mi á gbọ́. Ń gbọ́ ọmọ mọ̀ yìí kí mi mọ̀ tó mú wá sétí gbọ́ yín. Ọmọ mọ̀ ọmọ tó níyè o. Fáǹfààní yẹn tètè subscribe sórí ètò ẹ̀. Ó ní kíní kan bẹ́ẹ̀ bí aago bẹ́ẹ̀ tẹ́ ẹ̀ lẹ́yìnbó pè ní notification bell. Ìmọ̀wọ́ yín ègbé lórí notification bell ǹtẹ́ kí n wá hàn notification bell yín sílẹ̀. Òun láta ló lobó lóòrèkóòrè bí mo bá tó ti mú fọ́nrán wá fún ẹ̀yin lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà àti fún gbogbo èèyàn ọmọ Nàìjíríà. Gbọ́ ohun ọmọ yìí kí mi mọ̀ mú wá sí etí gbọ̀ yín rè ni o, kí a comment sórí ètò, kí a like rẹ̀, kí a share rẹ̀. Ǹjẹ́ ó kan gbogbo ọmọ Nàìjíríà lára bí n ṣe ṣe bẹ́ẹ̀? Lágbára Ọlọ́run Elédùmarè, ọwọ́ yín ìmọ̀ra fi gbọ́mọ sí o. Ó rere bí yìí ni a máa mọ́wọ́ yín ṣe lágbára Ọlọ́run Elédùmarè. Ìmọ̀ mọ̀ yìí kí mi mú wá sétí gbọ̀ yín rè ni o. Bí bá tún ṣe lọ, ìyẹn lólùfẹ́ Kúnlé Ìjẹ̀ṣà, ìyẹn ọmọ Nàìjíríà, màá tó jẹ́ kí a gbọ́.